Kú lójijì lásìkò tí Pasuma ra mọ́tò tuntun. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, inú ìbànújẹ́ ńlá ni gbajúmọ̀ olórin fújì nni Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Alabi Pasuma, wà báyìí pẹ̀lú bí ọ̀kan pàtàkì lára àwọn máníjà rẹ̀ tó máa ń bá a ṣètò bí yóò ṣe kọrin lóde àríyá, ìyẹn Alhaji Waheed Àwòkọ́, ṣe kú lójijì lópin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Ohun tí a gbọ́ ni pé kò sí àìsàn kan tó ń ṣe ọkùnrin náà lọ títí tẹ́lẹ̀, ṣùgbọ́n tí àwọn kan ní Alhaji Waheed Àwòkọ́ kàn sọ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ara òun gbóná, nígbà tí wọ́n sì ní wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú àìsàn ibà tí wọ́n rò pé ó lè máa fa ara gbígbóná fún un ni ọkùnrin náà padà jẹ́ Ọlọ́run nípè lóru ọjọ́ Sátidé mọ́jú Sunday ọ̀sẹ̀ tó kọjá yìí. Ohun tó wá mú kí ọ̀rọ̀ ikú ọkùnrin tó kú lóru ọjọ́ Sátidé mọ́jú Sunday àná máa ba èèyàn lọ́kàn jẹ́ gidigidi ni pé ọjọ́ Tásídẹ̀ẹ́, ìyẹn Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ni Yorùbá Tòótọ́ gbọ́ pé Pasuma ra mọ́tò olówó ńlá míì, tí àwọn tó mọ̀ nípa mọ́tò náà sì sọ pé mílíọ̀nù 19 náírà, ₦19 million, ni wọ́n ń ta mọ́tò tí Pasuma ṣẹ̀ṣẹ̀ rà náà, ṣùgbọ́n tó jẹ́ pé bí wọ́n ṣe ń wẹ mọ́tò náà tí wọ́n fi ìpàdé wẹ̀jẹwẹ̀mu rẹ̀ sí Sunday ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ni ọ̀kan pàtàkì lára àwọn máníjà Pasuma yìí fò ṣánlẹ̀ tó sì kú lójijì. Bí ẹ kò bá gbàgbé, ọkùnrin kan tí wọ́n ń pè ní Matthew Ìdídowó, ìyẹn Sir Mati gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é, ní máníjà Pasuma tẹ́lẹ̀, ṣùgbọ́n látìgbà tí wàhálà owó ti pa àwọn méjèèjì pọ̀ tí wọ́n ní Pasuma kówó sí lọ́wọ́, ṣùgbọ́n tí ọkùnrin náà kò rí kó sílẹ̀ lásìkò tó fẹ́ lò ó ní àárín wọn ti dàrú, tó sì jẹ́ pé Alhaji Waheed Àwòkọ́ yìí gan-an ni wọ́n ló ń ṣojúṣe máníjà fún òde àríyá àti máníjà orí sítẹ́ẹ̀jì tó ti máa ń ṣe tẹ́lẹ̀ lásìkò tí Ìdídowó sì wà pẹ̀lú Pasuma. Ohun tí a gbọ́ ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí Alhaji Waheed Àwòkọ́ kú ni wọ́n sin òkú rẹ̀ nílànà Mùsùlùmí, tí ọkùnrin náà sì fi ìyàwó àti àwọn ọmọ sáyé lọ.